Gbogbo àwọn ènìyàn ni wọ́n ń sọ pé kí ni Fúnmiláyọ̀, kí ló tún ń ṣe nínú Àgbàlá Gabriel nínú ilé rẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ti fi oríṣiríṣiì ẹ̀sùn ńlá bí ṣe ń gba pátánǹdì àwọn ọmọ ìjọ. Torí awuyewuye tí ń lọ níkànnì ayélujára, àwọn kan ní kó kó kúrò kíákíá. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ẹbí yín ni Fúnmiláyọ̀, èyí tó jẹ́ ayáálé Àgbàlá Gabriel, irú ìmọ̀ràn wo lẹ́yìn lè gbà? Ṣé kó kúrò nínú ilé ni? Ṣé kó gba Bólú eléyìí tó bí ìbejì fún Àgbàlá Gabriel gẹ́gẹ́ bí ìyàwó kí wọ́n jọ máa ṣe tìyàwó tìyáálé? Tàbí kó tiẹ̀ fárígá kó di ọkọ rẹ̀ mú kí wọ́n sọ̀jọ́ máa ṣe wọléwọ̀de bí wọ́n ṣe jọ ń ṣe, kó jẹ́ òun nìkan lọ́ọ̀dẹ̀ Àgbàlá Gabriel? Àwọn ènìyàn ní akúrò àwọn alàgbà àjọ tí wọ́n fẹ́ ju ìyàwó kan lọ. Kódà nínú Bíbélì, Sólómọ́nì ó níyàwó púpọ̀. Ẹ jẹ́ á máa bí ètò lọ, ká máa wo ohun tó ṣẹlẹ̀. Kí làwọn ènìyàn sọ níkànnì ayélujára? Bí ṣe ń gba owó àwọn tó fẹ́ bára lẹ̀ tí ò fún wọn lẹ̀, pé kí ni Fúnmiláyọ̀, kí ló tún ń ṣe nínú ilé rẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ́n ní jẹ́ bá tẹ subscribe ní sórí YouTube channel yìí. Àwa náà pìtìpìtì ayé kò ní bá wa o, a ò ní ṣẹ̀sìn àwọ́rò. Ó lágbára o, torí lè tí Àgbàlá Gabriel tó kó rẹ̀ sí ẹ méjì tẹ̀yìn, pìtìpìtì ayé ni tó sì lè já àyàn bọ́. Ṣùgbọ́n alàgbà kọrin pé tó bá fẹ́ kí n jábọ́, kò ní mú mi débi, ọba tí ó fẹ́ kí n jábọ́, òun ló gbé mi débi. Ó yẹ ẹ̀yin ọmọ ẹgbẹ́rin, tó bá fẹ́ kí n jábọ́, kò ní mú mi débi, ọba tí ó fẹ́ kí n jábọ́, òun ló gbé mi débi. Ṣé lóòótọ́ ni pé àwọn kan ń gbìmọ̀ láti já Àgbàlá Gabriel bọ́? Abóhùn gangan ló fẹ́ jára bẹ̀rẹ̀ bọ́ lórí pẹpẹ tó ti gùn? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá mi kálọ lórí ètò. Ẹ̀yin náà mọ̀ ìpè wọ́n jáde, wọ́n ní pé Àgbàlá Gabriel ó fún Bólú lóyún, oyún ìbejì. Kò gba oyún náà, kódà ìyá rẹ̀ gan kò tún gbà lọ́wọ́ Bólú tá a sì ń sọ yìí nìyí. Wọ́n ní ìkan lára àwọn akọrin inú ṣọ́ọ̀ṣì ni kó tóó di pé Àgbàlá Gabriel ó fún un lóyún. Wọ́n ní ìbejì làǹtìlanti ló bí, ó bí ọkùnrin méjì. Ṣùgbọ́n Fúnmiláyọ̀ eléyìí tó jẹ́ aya Gabriel gangan, wọ́n lòun ti bí ọmọbìnrin làǹtìlanti. Ẹ jẹ́ á wá jọ bira wa, ǹjẹ́ ẹ lérò pé àṣírí ńlá tó tú yìí kò ní bá ìgbéyàwó ọdún 8 tí Àgbàlá Gabriel tó ti ń build láti ìjọ yìí, ṣé ẹ lérò pé kò ní bàjẹ́? Àbẹ́yìn lérò pé Fúnmiláyọ̀ eléyìí tó jẹ́ aya ilé Àgbàlá Gabriel gangan, ṣé ẹ lérò pé kò ní máa ríro? Torí àwọn ará TikTok, àwọn ará Facebook, àwọn tó jẹ́ wípé àwọn yẹn ò support tí Àgbàlá Gabriel ṣe, àwọn yẹn tiẹ̀ ń sọ wípé àá tí ì bá ṣe pé èèyàn bá jẹ́ alétílápá, ó yẹ kí ẹni tó jẹ́ ìyàwó ilé rẹ̀, èèyàn Fúnmiláyọ̀, ó yẹ kó ti bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, kó ti mọ̀ yí pé irú nǹkan báyẹn kì í ṣe nǹkan tí èèyàn tún máa dún. Ẹ gbọ́, kí ni èrò tiyín? Àwọn ò wá bí láti wá dájọ́ pé bóyá kíyàwó kó kúrò nílé ọkọ rẹ̀ tàbí kó sì wà ń bẹ̀. Ṣùgbọ́n o, ó jọ gàtè kò jọ gàtè, ó máa ń fẹsẹ̀ méjèèjì tìrò. Ẹ̀yin náà mọ oríṣiríṣi allegation tí wọ́n ti fi kan Àgbàlá Gabriel. Tí obìnrin wà ń bẹ̀, tí towó náà wà ń bẹ̀, èyí foundation. Bákan náà tí àwọn onílẹ̀ wà ń bẹ̀, àwọn tí wọ́n tún ló gba pátánǹdì àwọn. Ká tiẹ̀ wá sọ wípé àwọn tí wọ́n ló gba pátánǹdì àwọn, ká ní pé wọ́n ń parọ́. Ẹni tí wọ́n ló fún lóyún ìbejì tó bí ìbejì ńkọ́? Èyí làmọ̀ràn kékeré tá a fẹ́ fún Àgbàlá Gabriel. Tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ó ní bí èèyàn ṣe máa ń ṣe é. Ó yẹ kó kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ tọrọ àforíjìn ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Tó bá tọrọ àforíjìn ẹ̀ṣẹ̀ tán, àwọn èèyàn ó mọ̀ pé lóòótọ́ ní Àgbàlá Gabriel ó ṣetán láti repent. Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà, ṣùgbọ́n àwọn Yorùbá náà ní pé tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ní ẹ̀bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ṣùgbọ́n wíwọ inú stúdíò kó máa kọrin tó bá fẹ́ kí n jábọ́, Kò ní gbé mi débí, ọba tí ó fẹ́ kí n jábọ́ ṣùgbọ́n òun ló gbé mi débí, yóò tún máa jẹ́ kí nǹkan ó tún máa le sí ni lára àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí. Báyìí àwọn ènìyàn ti ń jáde, tí wọ́n ti ń dìde ìrànlọ́wọ́ fún Bólú, tí wọ́n sì ti ń jà fún un pé dandan ó gbọ́dọ̀ fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, torí pé òun ló kọ́kọ́ lu mílíìkì ọmọ náà, òun ló kọ́kọ́ já kíní ìdí rẹ̀, ká mọ̀ mọ́ fi gbogbo ẹnu pé ẹ ti gẹ̀ẹ́tì tí mò ń sọ. Àwọn ènìyàn ti ní ó gbọ́dọ̀ fẹ́ ọmọ Bólú náà gẹ́gẹ́ bí ìyàwó kejì, kó sì mọ take responsibility àwọn ọmọ ìbejì náà. Sẹ́yìn lérò pé ìgbéyàwó ọdún 8, ṣé ẹ lérò pé yóò sì rí bó ṣe yẹ kó rí mọ́? Ẹ̀yin náà mọ̀ wá obìnrin, ó ṣeé ṣe kọ́kàn rẹ̀ ó ti gbọgbẹ́ látàrí tí ń gbọ́ lórí Àgbàlá Gabriel. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ẹ̀yin ni ìyàwó Àgbàlá Gabriel, tàbó jẹ́ ẹbí yín ní ìyàwó Àgbàlá Gabriel, tàbó jẹ́ àbúrò yín, tàbó tiẹ̀ jẹ́ ẹ̀gbọ́n yín, irú ìmọ̀ràn wo lẹ̀yin lè fún un? Ṣé kó wà nílé ọkọ rẹ̀ ni? Ṣé kó kúrò ńbẹ̀ ni? Àbí kó tiẹ̀ máa forítì? Àbí kó gba Bólú gẹ́gẹ́ bí ìyàwó kejì, kí wọ́n jọ máa kọ́mọ lùbọ́, kí wọ́n jọ máa ṣe tìyàwó tìyálé tìyàwó? Eléyìí làwọn ènìyàn tún pẹ̀kẹ́lù níkànnì ayélujára. Àwọn kan tiẹ̀ tún sọ pé gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ káwọn ọlọ́pàá kí wọ́n ti náwó gan Àgbàlá Gabriel kó lè mọ ohun tó ṣe láì dáa. Wọ́n ní ọ̀tọ̀ lábẹ́ òfin kéèyàn máa fi aláìsàn kó máa fi gbowó níkànnì ayélujára, tàbí kó tiẹ̀ dá NGO kan lẹ̀ kó wá fi máa kówó sápò ara rẹ̀ nìkan, kó wá jẹ́ pé owó tó bá gbà díẹ̀ ni ó dé ọwọ́ ẹni tí ó ní ìrànlọ́wọ́, díẹ̀ ni ó dé àpò ẹni tó ní NGO. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lèrò tiyín lórí eléyìí? Oríṣiríṣi nǹkan làwọn ènìyàn sì ń sọ níkànnì ayélujára lórí ọ̀rọ̀ ìgbéyàwó Àgbàlá Gabriel gangan, torí pé àwọn kan ní dandan lá ọrùn oṣù làparò rẹ̀ gbọ́dọ̀ kú sí, pé ó gbọ́dọ̀ gba Bólú kó sì gba àwọn ọmọ ìbejì eléyìí tó bí fún un. Àwọn kan ní pé nínú Báíbù náà, ara ẹni tó níyàwó méjì, ara ẹni tó níyàwó mẹ́ta, ara ẹni tó níyàwó mẹ́rin, pé kó gbà kó jẹ́ ìyàwó kejì. A sì rá àwọn kan tí wọ́n ní dandan lá pé ẹyọ kan lálàgbà àjọ gbọ́dọ̀ ní. Ṣùgbọ́n kí lèrò tiyín, ẹ̀yin olólùfẹ́ mi? Ẹ má gbàgbé, ẹ share èrò tiyín ẹ̀yin sínú comment section. Kẹ́ wá má gbàgbé, ẹ share fídíò, kẹ́ ẹ subscribe ẹ̀yin sí orí YouTube channel wa. Torí ọ̀rọ̀ dáhùn wí yìí, mo sọ fún yín, mo ní sísìn fíìmù ni sí ò máa rí bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé ọ̀rọ̀ náà a ti ń bá a bọ̀ ọjọ́ ti pẹ́. Ẹ má gbàgbé, àwọn allegation kan tuntun ń jáde o. Ẹ wò, ẹ̀yin olólùfẹ́ mi, ha, àwọn nǹkan tá a tún gbọ́, tá a tún gbọ́, tá a tún gbọ́ tó ń jáde. Ẹ má worry, ń wà fún yín nírò bó ṣe ń lọ.